رمضان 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 يا حبيب.
Àwọn orí àtàlùbáríkà tí ń bẹ fún Ramadan ni.
Those are the advantages of Ramadan.
Díẹ̀ láti bẹ̀rẹ̀ nú ẹ̀ yìí.
We have been able to explain some of it.
Ìyókù ọmọ tẹ̀léra wọn tẹ̀léra wọn.
Explaining the others as we go.
Bẹ́ẹ̀ tí máa gbọ́ lọ́dọ̀ àwọn alẹ́, máa gbọ́ lọ́dọ̀ àwọn àtújù wa lọ.
As you be listening to it from us, you be
Kọ́dà ẹ̀ tún máa gbọ́ lọ́dọ̀ àwọn tí ń tún jọ máa kéwú náà.
Also be listening from also the young scholars.
A máa gbọ́ lọ́dọ̀ ọkùnrin, gbọ́ lọ́dọ̀ obìnrin.
Be hearing from the male scholars and the
A gbọ́ lọ́dọ̀ ọmọdé, gbọ́ lọ́dọ̀ àgbàlagbà.
The old and the young scholars.
Àmọ́ bí wàásí ti ń pọ̀ yìí, jàmá mùsùlùmí,
And as much as we are having two lectures that are too much in Ramadan,
ebi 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 bí ran níwájú Ọlọ́run o.
this is going to be a form of questions for us.
Wáàsí ọ̀pọ̀ tó báyìí ń jọ wọn àná o.
In the olden days, there were no much lectures like this.
Ìwà ara yìí sì dáa.
But we had people who were behaving.
Bó o ní wáàsí ṣe wá pọ̀ láyé báyìí tí wà wá ń burú sí i?
How come there are a lot of lectures in the world today and we are having bad behaviors?
Kí ló dé tí wà wá ń burú sí i?
Why are bad behaviors being rampant in the world?
Ìwà ló burú tó mú ìlú burú.
The bad behaviors are the reasons why the country itself is not good.
Gẹ́gẹ́ bí topic tí wọ́n ní afẹnú kàn.
And the following the topic that they asked us to talk about.
Bá a máa ń bú àwọn olórí wa, àwọn ọmọ ẹ̀yìn náà ń kọ́?
When we insult and curse our leaders, what about us, the citizens?
Bá a máa ń bú àwọn ìran kan, ìran tiwa náà ń kọ́?
When we insult and curse a particular tribe, what about us? Our own tribe?
Bá a máa ń bú àwọn olówó, àwa tálíkà náà ń kọ́?
When we are cursing and insulting the wealthy, what about us that are poor?
Ànábì ní kama takunu walla alaykum, bẹ́ẹ̀ bá ti rí láyàn ọ̀gá fún yín.
It's the same way you are citizens that your leaders will be.
Yanda kuke ne haka na Allah zai ne zai cire wanda zai ci gaba gare ku.
Gbogbo bá a bá ti rí, báráàlú bá ti rí lọ́lọ́run fi yan olórí.
The extent way that we are citizens, that is how our leaders too would be.
Duk yanda yan gari suke, haka na Allah zai cire wanda zai ci gaba gare su.
Tó bá yẹ páràlú bá da, ìyá rẹ̀ lọ́lọ́run yẹ fún wọn.
If we have good citizens, definitely we will have good leaders too.
In mutanen gari suke da kyau, Allah zai cire mai wanda zai ci gaba gare su, wanda zai kyawu.
Ọ̀dà káwọ àpèjúwe kan fẹ́rẹ́ èyí tá a fẹ́ fún wa náà ní lórí ọkọ láya àtọmọ bíbí.
Let us look at a particular example in the Quran.
Bẹ́yẹn bá da lọ́dọ̀ Ọlọ́run,
When you are good in the sight of Allah,
Ọlọ́run ṣe ìyàwó ẹ̀rọ fún
Allah would make your wife patient for you.
Ìyàwó máa bẹ̀rù rẹ̀.
Your wife would have your because you too fear Allah.
Torí pé wọn náà ń bẹ̀rù Ọlọ́run. Àmọ́ tí wọ́n bá bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run dẹ ìyàwó rẹ̀ sí ọ.
But if you do not fear Allah, Allah would make your wife a punishment for you.
Bọ́ ọ bá bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run dẹ ọmọ rẹ̀ sí ọ.
If you do not fear Allah, Allah will make your children punishments for you.
Tọ́ ọ bá bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run ó dẹ àwọn ọmọọṣẹ́ rẹ̀ sí ọ.
When you do not fear Allah, Allah would make your servants and your staff punishments for you, or make your managers.
Ọlọ́run a máa dẹ ọ̀gá sọmọṣẹ́. Ọlọ́run a sì máa dẹ ọmọṣẹ́ sọ̀gá.
Allah can do it in either ways.
Ọlọ́run á dẹ ọ̀rẹ́ sọ̀rẹ́.
Sometimes to be your friends that will punishment.
Kò sí tó lè mú Nàìjíríà dá o,
There is nothing that will make Nigeria a great nation except we all come towards
àfi ká bẹ̀rù Ọlọ́run. Ẹ rí i pé ńgbà tọrọ àwẹ̀ náà parí. Wa an tasumu khairul lakum.
And fasting would have been the best for you if you have known as Muslims.
Látara báyìí, fún ìlú wa, látara àwẹ̀ Ramadan, tá a bá lè ṣe bọ́lọ̀ tí ní àṣẹ, ìlú ó tó ìlú ọ̀dà. A bá lọ Suratul Hujurat, ẹ rí i pé ibi tó náà lọ tọ́bọ̀ náà ni pé báwo ni ọ̀rọ̀ ìlú wa lórí ní táwọn oníbèrè béèrè fún wa lọ́wọ́ wa, kí la fi lè gbé ìlú tá a fi lè lálàáfíà, kí ni hukukul insaniya fil istitaniya fi ajnasil bashar, báwo ni ẹ̀tọ́ tá a lè ṣe fúnra wa, gbogbo àwa tá à ń jẹ́ ẹ̀dá tọ́lọ́run dá tá à ń bẹ láyé, ẹ̀tọ́ wo la lè ṣe fúnra wa tá a fi gbégbé àlàáfíà? Al-insanu fi tabi'atihi, ènìyàn nínú àdámà rẹ̀, makhlukun bis safar, makhlukun bil hijra, makhlukun bil intiqali min makani ila makani, makhlukun bit tagarrubi.
And human being is created to travel from one place to another. It is part of his creation for him to be able to move from one place to another place.
Kọ́dà ẹranko àti àwọn dábà.
Even animals and others are created to move from one place to another place.
Kọ́dà àwọn ẹja nínú odò.
Even the fishes in the seas, they are created to move from one place to
Èèyàn ò lè pé ibi tọ́lọ́run dáhùn sí náà ló wọ́n máa bẹ, òun ò ní kó ń bẹ̀.
And human being cannot sit down in one particular position and say,
Ẹ̀dá tọ́lọ́run dá wa ní ká kú òǹbì kan lọ ibì kan.
The way we have been created is for us to be able to move from one place to
Kó dàbí yẹn bá takú pé òun ò ní tíráfù lọ lu onílùú, ó dàbí ẹni pé ó fẹ́ da súnà Ọlọ́run rú ni.
Even if someone decides that I'm going to stay.
In only my country alone and not move to another country.
Èyí
Like that person wants to destroy what Allah has created.
Èyí ń láfi mọ̀ wípé àwa tá à ń jọ ń gbé Nàìjíríà, ọ̀rọ̀ ara dọ̀ ara wa.
That's how we'll be able to understand that those of us that are staying in Nigeria, Nigeria is in our hands.
Kò níbi tá a fẹ́ à níbi tá a fẹ́ kóra wa sí o.
We don't have any country that will take this our population of 200 million people anywhere.
Àwa Yorùbá dọ̀wọ́ ara wa.
Yoruba nation, our matters is in our hands.
Àwa Haúsá, ọ̀rọ̀ wa dọ̀wọ́ ara wa.
Hausas, their matters is in their hands.
Àwa Ìgbò, ọ̀rọ̀ wa dọ̀wọ́ ara wa.
Igbos, their matters is in their hands. All of us are
Àwa Fúlàní, ọ̀rọ̀ wa dọ̀wọ́ ara wa.
Fulanis, their matters is in their hands.
Sáà lè yanjú Nàìjíríà ní sìnká fàlà sí pé Yorùbá ní kò sí Fúlàní ń bẹ̀, Haúsá ní kò sí Yorùbá ń bẹ̀, Ìgbò ní kò sí Haúsá ń bẹ̀, sóṣè yanjú.
Is there a way we can demographically restructure Nigeria and take each tribe to stay in their own positions without intermingling with others?
Ọlọ́run ti so wá pọ̀ láti pilẹ̀.
Allah subhanahu wa ta'ala himself has made us to stay together.
Ó sì tún sọ fún wa nínú Kùránì bẹ́ẹ̀.
And he has also mentioned that for us in the Quran.
Ó sọ fún wa nínú àdìsí Ànàbì bẹ́ẹ̀.
Also mentioned for us in various traditions of the Prophet.
Àwọn ẹlẹ́kọ̀ọ́ ayé náà ti sọ bẹ́ẹ̀.
A lot of world thinkers and philosophers have mentioned that too.
Wípé ẹ̀dá tí ń bẹ láyé àjọ máa gbé pọ̀ náà ni.
That human beings are supposed to interact.
Kò síbi tá a fẹ́ yára wa sí.
There is no way we can stay alone and aloof of ourselves.
Nítorí pé Alukurani ń sọ fún wa níbi súra kan sàlẹ̀ ń bẹ pé khalaqna shu'uban wa qaba'ila lita'arafu ya ayyuhan nasu.
إنا خلقناكم من ذكر وأنثى.
Min zakarin wa untha kẹsẹ̀ aw.
إنا خلقناكم من ذكر وأنثى.
وجعلناكم شعوبا وقبائل لتعارفوا.
إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير.
Nínú súra yìí, Olúwa ń sọ fún wa pé yá ayyuhan nas, gbogbo ẹ̀yin èèyàn pátápátá gbà, kò dákọ múmìnì nìkan, kò sì dákọ kèfèrí nìkan. Adáyín látara àkọ kan, ọkùnrin kan, obìnrin kan, Ádámù àti Éfà wà.
وجعلناكم شعوبا وقبائل لتعارفوا.
Àwọn adáyín látara shu'uban wa qaba'ila, àwọn ìdílé àti àwọn ìran ìran ìran. Yóò máa bẹ̀rẹ̀ látara ọkùnrin kan sóbìnrin kan tí wọ́n bímọ méjì mẹ́ta, wọ́n ti di kọ̀bílà nìyẹn. Tó bá wá pọ̀, àwa di ṣù'úb, ṣáàbù Nàìjíríà, kọ̀báìlù Haúsá, ṣáàbù Nàìjíríà, kọ̀báìlù Yorùbá, ṣáàbù Nàìjíríà, kọ̀báìlù Ìgbò, ṣáàbù Nàìjíríà, kọ̀báìlù Fúlàní, ṣáàbù Nàìjíríà, kọ̀báìlù Núpé, ṣáàbù Nàìjíríà. Gbogbo èdè tí ń bẹ Nàìjíríà, gbogbo wa là ń jẹ́ kọ̀báìlù lódidi lódidi lódidi. Yorùbá ń dábẹ́, Haúsá ń bẹ, kọ̀bílà kọ̀báìlù. Àmọ́ tá bá papọ̀, à ń jẹ́ kí ni? Ṣáàbù Nàìjíríà, ṣu'uban wa qaba'ila lita'arafu. Haúsá tí wọ́n ń fẹ́ Yorùbá, Yorùbá tí ń fẹ́ Haúsá, Ìgbò ń fẹ́ Fúlàní, Fúlàní ń fẹ́ Ìgbò, Fúlàní ń fẹ́ Yorùbá. Níbo la ti fẹ́ yanjú ẹ̀? Ọlọ́run ti pa á pọ̀, kò sí yanjú yá. Ayyuhan nasu, gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń bẹ láyé, àtàlákọ̀wé nu wa, àtòníkéwù nu wa, àtolówó nu wa, àti tálíkà nu wa, ètò láṣẹ àgbọ́dọ̀ dètò Ọlọ́run rú.
إنا خلقناكم من وأنثى.
Kọ́dẹ̀ fi yíhun lẹ̀. Yorùbá èèyàn dúdú tí wọ́n ń fẹ́ òyìnbó, òyìnbó tí ń fẹ́ dúdú. Báwo làwọn òyìnbó ti ṣe tiwọn tí wọ́n fi rí i ṣe? Bàbá dé Amẹ́ríkà, á ní white Amẹ́ríkà tó white, white America, á rí black America, Hispanic tún mẹ́mẹ́, gbogbo wọn mẹ́mẹ́ lamẹ́ríkà, wọ́n sì ń ṣe, wọ́n rí ṣe. Kí ló ṣe àwa Nàìjíríà tọ́já sí pé kálukú ọ̀fẹ́ máa ṣe bámbáǹṣì tó lè wí yìí? Kí ló ṣe wá tà ń dára àyà lọ́tọ̀ọ̀tọ̀?
Me yasa muke cire junanmu?
Kí ló ṣe wá tà ń ṣe wípé tèmi ń tèmi?
Me yasa muke yi namu cewa namu namu ne?
Tá a gbára wa mú ká tún lu bàbá wa ṣe.
Me yasa ba mu rike juna mu gyara garin iyayenmu ba?
Ọlọ́run ló fi wá ṣàdéhùn fúnra wa ni o.
Allah ya ce ya jarraba mu junanmu ne.
Ọlọ́run èmi mọ dá yín tira yín, waja'alnakum shu'uban wa qaba'ila lita'arafu, kẹ́ ẹ máa ṣe introduction ara yín.
Allah ya ce mu muka halicce ku saboda ku shiga cikin.
Tá a bá sọ pé tí mẹ́ Lagos State yìí ṣe àlejò lọ́pọ̀ ńbẹ̀.
In muka ce mu duba cikin Lagos ɗin ga mutanen da ba 'yan gari ba suke.
Àwọn ìlú ńbẹ̀.
Akwai 'yan gari.
Àmọ́ àlejò pọ̀.
Amma waɗanda ba
Bá a bá wá dé Ìbàdàn bẹ́ẹ̀ ni.
Muka shiga cikin Ibadan.
Bá a bá dé Abẹ́òkúta bẹ́ẹ̀ ni.
In muka shiga cikin Abeokuta guda ne.
Kò sẹ́ni tó hù ńlẹ̀ẹ́lẹ̀.
Ba wanda ya yi ta cikin ƙasa.
Afẹsẹ̀rìn wá náà ni.
Mun yi shigo cikin gari da ƙawa ne.
Bàbá wa adélu kan yóò ti pẹ́.
In muka wani zai shiga cikin gari kuma ya
Májẹ̀mú tí sọ ni dáráàlú tí kì í téèyàn lè kó mọ ìjọba náà ṣe é.
Sharaɗin da yake sa mutum ya zama 'yan gari.
Àbíjọba ò ṣe é ni?
25 years.
25 years bí ọdún mi tó bá ti rí pé ní China ni wọn lọ́dún 5, tó bá ti fẹ́ ọmọ wọn ní China, tó bá ti ṣe hùwà eré ibú, ó ti dọmọ ìlú, ó fọ́n wẹ̀gbẹ̀lù. Bẹ́ẹ̀ bá dé Amẹ́ríkà, tó bá ti fẹ́ mọ Amẹ́ríkà bọ́mọ London, tó bá ti bí ọdún 10 àbọ̀dún 9, tó bá ti hùwà burúkú mẹ́, wọ́n fọ́n ní citizen, ó ti dára, ó ti tàjà násà nìyẹn. Ilẹ̀ Lárúbáwá náà rí bẹ́ẹ̀, lọ́dọ̀ Ọlọ́run pàápàá ó ti rí bẹ́ẹ̀. Torí pé ńgbà tó ti ní a máa fẹ́ra, tí ó jẹ́ pé Ìgbò nìkan nìkan máa fẹ́ Ìgbò, kí Yorùbá nìkan máa fẹ́ Yorùbá, káúsá nìkan máa fẹ́ Haúsá, kò sọ́gbọ́n tá a lè dá sí, kò sọ́nà tá a lè gbà, àfi ká gbà fọ́lọ́run. Lita'arafu inna akramakum indallahi atqakum. Ẹni tó níyì lọ́dọ̀ Ọlọ́run lẹni tó jẹ́ kí kọ́mpìnì Ọlọ́run létò, torí pé ayé tá à ń wò yìí kọ́mpìnì Ọlọ́run ni o. Ìwọ náà rẹ̀ dá kọ́mpìnì tiẹ̀ lẹ̀, ó fẹ́ kó dàrú. Nílé iṣẹ́ rẹ, èèyàn dúdú mẹ́mbẹ̀, èèyàn funfun mẹ́mbẹ̀. Nídìí òwò rẹ, ọkùnrin mẹ́mbẹ̀, obìnrin mẹ́mbẹ̀, ò ní fẹ́ kí bísínẹ́sì rẹ dàrú, ò fẹ́ kí kọ́mpìnì rẹ dàrú. Hadhihi sharkatullah dunya, hadhihi sharkatullah.
The world is Allah's company.
Khalaqaha Allahu wa nazzamaha.
Allah created this particular company and constituted it.
وجعل فيها قوانين وقواعد وشروط وأحكاما.
And He has made a lot of laws and regulations and rules for us to be able to live in.
لذلك بعث الأنبياء والمرسلين.
And because of this, He has raised up amongst us prophets and messengers.
ليبينوا ما أحب الله وما نهى عنه.
Come and explain to us what Allah wants and what He does not want.
كما كانت لك الشركات شركات.
The same way all of us have companies in the world.
مصانع.
And we have our own workshops.
متاجر.
And we have our own shops that we used to sell.
التي تستفيد منها.
And we are able to sell and get economic importance from it.
ولن تحب أبدا أن تخسر هذه المصانع.
The same way we do not want our own workshops and companies.
Bóò ni gbogbo ó ṣe fẹ́ dayé Ọlọ́run rú?
How do we want to destroy the world when we do not want our own workshops?
Ẹ jẹ́ á fìfẹ́ bára wa lò.
Let us live together in harmony.
Náà ni sọ Ádámù pariwo títí wọ́n lọ́dọ̀ Ọlọ́run.
That was what Sheikh Adam continued to mention.
Wọn ní káàjọ kan làwa ń ṣe, àjọ kan làwa ń sọ, àwọn kan níyàwá lọ́tọ̀ọ̀tọ̀, káàjọ kan làwa ń ṣe.
Kájọ kan làwa ń ṣe, kájọ kan làwa ń ṣe, àwọn kan níyàwó lọ́tọ̀ọ̀tọ̀, kájọ kan làwa ń ṣe.
Àmọ́ tó bó ti wá rí bẹ́ẹ̀ náà, ẹni tí máa ń jára ìlú ò gbọ́dọ̀ bàlú ẹ̀ jẹ́.
Every citizen should make sure that the country.
Àlejò wa gbọ́dọ̀ wá láti ibì kan wá bàlú onílùú jẹ́.
And the foreigners too should not come and destroy another person's country.
Bẹ́ẹ̀ mi ti ń jàlejò níbì kan
The same way I am a foreigner in a particular I will be a citizen in another country.
ní máa jẹ́ onílé níbì kan. Onílé ó tún máa jálejò ń bò míì.
And the citizen will become a foreigner in another country too.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ láàrin èèyàn, ó ṣe bẹ́ẹ̀ láàrin ẹranko.
That is the same way Allah has made us as human beings.
Ó ṣe bẹ́ẹ̀ láàrin àwọn àlìjẹ̀nú náà.
That is how He has made them among the jinns too and the animals.
Nature Nature ayé ni, tọ̀bí ayé ni, sunnatullah ni.
It is in nature, the same way Allah has created every mankind.
Ṣùgbọ́n ká fi àlàáfíà bára wa gbé.
We should endeavor to live in peace.
Ká fi àlàáfíà bára wa lò.
We should endeavor to stay together in peace.
Anabi sallallahu alaihi wasallam ó náà dá sí ní hijjatul wada.
The Prophet sallallahu alaihi wasallam mentioned in the last Hajj that Prophet did.
Nígbà
يا أيها الناس
gbogbo ayé èèyàn, irfa sautak.
إن ربكم واحد.
Ọba kan náà lọ́ba ayé o.
وإن أباكم واحد.
Bàbá ayé kan náà ni anabi Adam.
كلكم آدم وآدم من تراب.
Kullukum min Adam, ọ̀dọ̀ Adam láti wá, bàbá ńlá wa àgbà.
إن أكرمكم
Anabi Adam sì jẹ́ láti inú yẹ̀pẹ̀. Inna akramakum indallahi
عند الله أتقاكم.
Anabi náà fi àdísì yóò fi tú ọ̀rọ̀ Ọlọ́run ni. Ó tún sọ ń bò míì, ìlà farka.
لا فرق بين أعجمي
Kò sí ìyàtọ̀ láàrin pé ẹnìkan jẹ́ elédè míì sí Lárúbáwá, Kò sí àtọ̀pẹ́ nìkan jẹ́ funfun sí dúdú.
ولا عربي ولا لبيد ولا سود إلا بتقوى الله.
Ẹ̀rí báyìí, àwọn aráàlú òyìnbó, àwọn òyìnbó, àwọn Europeans wá rí lò sáà tí ìlàjú tó ni.
Are we not enlightened enough?
Sáà fẹ́ràn ìlú wa ni?
Do we not love our country to that extent?
Sáà fẹ́ràn ẹbí wa ni?
Do we not love our families to that extent?
Ìmọ̀ràn wa ni pé kèétí kan ogun kèékan tẹ̀.
Our advice is that it has not turned to war and restructuring.
Ètò lọ́kàn.
Let us strategize.
Pétò náà bá dúró dáadáa, ó jogun lọ, àǹfààní rẹ̀ jogun lọ.
When we are able to strategize, it is more than what us going into war or going into restructuring.
Gbogbo ẹ̀yin tẹ ojú yín tó lé tó tó ta,
Those of us that are enlightened enough to see,
ẹ mọ nǹkan tó gun máa bí.
We understand we should know what war comes with.
Ogun tó ti kọjá rí àti ìsinmi ẹ̀.
The Biafran war, we have not been able to restitute it completely.
Báwọn kan ti jèrè ń bẹ̀, làwọn kan sọ́ọ̀tì ń bẹ̀.
Same way some people were able to gain from the war,
Torí pé idha waqa'atil waqi'a laysa liwaqa'atiha kadhibatun khafidatun rafi'a.
وقعت الواقعة.
Idha rujjatil ardu rajja.
وبست الجبال.
وبست الجبال بسا فكانت هباء منبثا وكنتم أزواجا ثلاثة وأصحاب الميمنة ما. Èyí ṣe pé alìkìyàmà látú fún, alìkìyàmà nìkan kọ́ látú fún. Idha waqa'atil waqi'a, níta ń kọ́ lẹ́tà sí ìtọ́ bá dé.
ليس لوقعتها كاذبة.
A lọ lọ́tọ̀ọ̀tọ̀ ni, a jà ni, a para wa ni, lóòótọ́ àárín tí ó dùn mọ́ wa.
It is true that we are seeing things that we are not happy with.
Lọ́dọ̀ àwọn aláṣejù kan.
From those that are extreme.
Ẹ jẹ́ á gbìyànjú ká dá wọn mọ̀.
Let us know them. Let us be able to identify them.
Nínú Yorùbá, nínú Fúlàní, nínú Haúsá, nínú Igbo.
Whether it's a Yoruba or Fulani or Hausa or Igbo, whatever tribe he is, let us be able to identify
Olè lé ní gba olè tálálejò.
If we do not have people within us that are destroying the nation, nobody will come outside to destroy us.
Bí ó bá sí olè lé, olè tọ́ ò ní mọ bí tí a tọ́jú nǹkan sí.
If we do not have a thief within us in the house, nobody would know where we have kept our
La fi sọ̀rọ̀ ń jẹ́ ẹ̀ta pọ̀ kan gbogbo àwọn bàbá wa lọ́balọ́ba.
We have called on all our traditional rulers.
Bàbá ní tanra wa.
If we are not going to lie to ourselves.
Ọkàn gbogbo àwọn mọ́gàjí mọ́gàjí, baálẹ̀ baálẹ̀.
We have also called on all our traditional rulers too.
Tó jẹ́ pé bóyá ìmọ̀kan ní sẹlòmí àbójú kòkòrò.
Some of them are ignorant. Some of them do not want, just want to have an hand.
Tí ó fi ta fámìlì rẹ̀ dànù.
Some of them are able to sell off their families for
Tí ó máa tọ́ka olè síbi tí dúkìá àwọn òbí rẹ̀ wà.
They will be the ones showing the thief where exactly the price belongings are.
Gbogbo ẹ̀yin ẹlẹ́kọ̀ọ́ ńláńlá.
We are calling on our professors.
Gbogbo ẹ̀yin tọ́rọ̀ Nàìjíríà ń dùn.
Those of us that we are paying.
Gbogbo ẹ̀yin tọ́rọ̀ Yorùbá ń dùn.
And what Yoruba Let us strategize.
Ẹja fìlà káìsí. Torí idha waqa'atil waqi'a.
Because when the war comes,
Laysa liwaqi'atiha kadhiba.
nobody will be able to move away from the spoils of the war.
Àtẹnitọ́kàn àtẹnití ọkàn.
Even those that do not even want to fight the war will be affected too.
Bá a bá fẹ́ ṣe kọ́ da, àwọn aráàlú kan ti ṣe darí.
If we really want Nigeria to be great, some countries have become great by the help of their citizens.
Ìlú mi ń bẹ láyé níjọ́ táyé tí ń gbá ẹjọ́ pé wọ́n jagun wọbẹ̀ rí.
There are a lot of countries. We have Slovenia.
Àfi tí wọ́n bá lọ jagun bì kan.
Fought a war within themselves.
China ń bẹ bẹ́ẹ̀.
We have China as a country.
Saudi náà rí bẹ́ẹ̀.
Saudi Arabia has never fought a war within itself.
Tí wọn bá jara wọn lógun.
If nobody is starting a war within
Ìlú tó Ànábì Ibrahim ti tọrọ sí àtànàbì Muhammad ní pógun òní wọbẹ̀.
The Prophet Ibrahim and Prophet Muhammad have already prayed that in any forms of war.
Nàìjíríà wa, ìlú ọlá ni.
Saudi Arabia. Nigeria is a great nation.
Ìlú kẹ́ni.
Nigeria is a Is a nation granted with mercy.
Ìlú àlùbáríkà ni. Ọlọ́run kẹ́ wa, kò gẹ̀ wá.
Allah subhanahu wa ta'ala has made us grateful as a country.
Gbogbo ohun téèyàn máa wá kiri ayé ló wà Nàìjíríà.
Everything we are looking for as a country, that all countries have just one of it.
Àmọ́ níbi ó ti Ayùwà bí ó ti kẹ́ wa nù.
We have multitudes. In the same way Allah has been able
Kọ̀ wá gẹ̀ wá, kò jẹ́ agbọ́ra wa yé.
Allah has perfected His mercy upon us, but He has not been able to one, Especially the Yoruba nation.
Pàápàá ilẹ̀ Yorùbá. Pàápàá ilẹ̀ Yorùbá. Bí Yorùbá ń bá ń sọ Lárúbáwá, àwọn tó gbọ́ nínú wa á dàbí ẹni pé ọmọ Lárúbáwá ni.
If a Yoruba man is speaking another language, like
Tí Yorùbá ń bá ń sọ òyìnbó bí wọ́n ti ń sọ wọn, á dàpọ̀ ọmọ èbó ni.
If a Yoruba person is speaking English the same way I'm speaking it, you will think
Òsín tí wọ́n kọ́ Yorùbá tí ò yé Yorùbá.
There is nothing a Yoruba person tries to learn that he does not
Ọgbọ́n àgbọ́nríwọ́, ọgbọ́n àgbọ́nríwọ́ ń bẹ.
We are too smart.
Ìmọ̀ ń bẹ.
And we are too knowledgeable.
Òye ń bẹ.
And we are too wise.
Ọwọ́ àkúká fẹ́ràn ara wa.
And then what we need now is for us to love
Gbogbo wa bá jáde lónìí pógun lọ́kàn.
If we now start today and say we want to go into war, are we not going to look for somebody that will say he's not going to war?
Sáà ní ẹni tí ó bẹ̀sẹ̀ sẹ́yìn. Idha waqa'atil waqi'a.
ليس لوقعتها كاذبة خافضة رافعة.
Ogun sọ àwọn nǹkan de yẹyẹyẹ ni.
War would also make some people Go backward.
Ogun sọ àwọn kan dolòṣì ni.
War will make some people poor.
Ogun sọ àwọn kan dọmọ ẹ̀yìn ni.
War will make some people backward.
Á sì gbé àwọn kan ga.
And it will also make some people go forward.
Kìí ṣe gbogbo ẹni tí ń lo ogun lórí tí ń bẹ́ńbẹ́.
It is not everybody that goes into war that
Àmọ́ tá a bá wá wò pé kí ní kàn tí ìlú wo fi da, táyé wo fi da, ká gbé lórí ara wa ná.
Let us start from ourselves.
Ká ṣètò ilé.
Let us strategize from within us.
Ká ṣètò ẹbí.
Let's strategize from the family.
Ká ṣètò ọ̀ràn.
Let's strategize from the tribe.
Bó láti ṣe fún ọmọ wa tí ń kàwé tí ọ̀rọ̀ náà.
How are we going to plan for our children that are going into school?
Bó láti ṣe fún àwọn ẹbí wa tí ò ríṣẹ́.
How are we going to go for our clans that are not seeing jobs and
Èyí la fi jọ́ ìpapọ̀ mẹ́ta sọ́njẹta.
That is what we are adding to what we have said day before yesterday.
Àwọn kí lẹ rí gbọ́ náà ló bí wa o.
And it is same from this TV that have asked us.
Ń tá a rí gbọ́ lọ́dọ̀ Ọlọ́run la wí.
This is what we have heard from Allah and His Prophet.
Tá a bá wo Suratul Hujurati, Olúwa ń sọ fún àna Muhammad ń bẹ̀ wípé bàbára àwọn kan tí ń jà, tàbára àwọn kan tí ń ṣe wàhálà, ntọ́kàn ní ká má tún dákun mọ́.
المؤمنون إخوة فأصلحوا بين أخويكم.
Ọmọ ìyá kan náà ni wá o. Fa aslihu bayna akhawaykum, ká ṣàtúnṣe lọ́kàn, mítìnì àtúnṣe, kí àwọn Oòduà ẹ́ kí wọ́n pera wọn jọ. Àwọn kan tún dálẹ̀ ti jẹ́ Àmọ̀tẹ́kùn, ẹ pera yín jọ, àtẹ Oòduà àtàmọ̀tẹ́kùn ẹ má lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ wá kàn sáwọn bàbá tọ́lọ̀ fi so lórí ìlú tán sọba tán jẹ́ lọ́ba lọ́ba. Ẹ wá kàn sí àwọn chairman chairman wa. Ẹ wá kàn sí àwọn mínísítà mínísítà wa. Ẹ wá kàn bẹ́ẹ̀ wọ́n ń ṣe ńlẹ̀ Ìgbò, bẹ́ẹ̀ wọ́n ń ṣe ńlẹ̀ Haúsá. Bàbá ṣe yìí ni àǹfààní bẹ̀rẹ̀ nù. Fàásìlìhù bayna àwẹ́kùn, ká ṣàtúnṣe inú ilé.
واتقوا الله لعلكم ترحمون.
Takúnlá àtọ́ parí àwẹ̀, òun náà ló tún parí ọ̀rọ̀ Muhammad yìí o. Ibi tó ti jọra wọn nù. Ká gbààwẹ̀ ká lè bẹ̀rù Ọlọ́run, ká wá sọmọ ìyá kan náà, ká fẹ́ràn ara wa, ká lè bẹ̀rù Ọlọ́run. Bá a bá ti bẹ̀rù Ọlọ́run, àníyàn ara wa jẹ. Nàìjíríà yìí Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Nàìjíríà yìí Ọlọ́run má jẹ́ ó dàrú. Nàìjíríà yìí Ọlọ́run má jẹ́ ó rẹ̀lẹ̀ o. Ọlá Kùránì ọ̀rọ̀ Olúwa.
Nàìjíríà yìí Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Nàìjíríà yìí Ọlọ́run má jẹ́ ó dàrú. Nàìjíríà yìí Ọlọ́run má jẹ́ ó relẹ̀. Lọ́lá Kùránì ọ̀rọ̀ Olúwa.
Ilẹ̀ Yorùbá Ọlọ́run má jẹ́ ó dàrú. Ilẹ̀ Yorùbá Ọlọ́run má jẹ́ ó parẹ́. Ilẹ̀ Yorùbá Ọlọ́run má jẹ́ ó rẹ̀yìn o. Lọ́lá Muhammad ọ̀rẹ́ Olúwa.
Nàìjíríà yìí Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Allah.
Nàìjíríà yìí Ọlọ́run má jẹ́ ó dàrú.
Allah.
Nàìjíríà yìí Ọlọ́run má jẹ́ ó relẹ̀. Lọ́lá Kùránì ọ̀rọ̀ Olúwa.
Àríkàsí wa Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Núrù yìí Ọlọ́run má jẹ́ ó dàrú. Mùdírù wa Ọlọ́run má jẹ́ ó lélẹ̀ o. Ọlá Muhammad ọ̀rọ̀ Olúwa.
Nàìjíríà yìí Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Nàìjíríà yìí Ọlọ́run má jẹ́ ó dàrú. Nàìjíríà yìí Ọlọ́run má jẹ́ ó relẹ̀. Lọ́lá Kùránì ọ̀rọ̀ Olúwa.
ربنا تقبل منا صيامنا وصلاتنا وقيامنا وتلاوتنا ودعواتنا.
Fún wa. Ìdílé wa lóru mọ́sá gbà lọ́wọ́ wa. Gbogbo tìláwà Kùránì tá ń ṣe gbà lọ́wọ́ wa. Gbogbo wáàsí tá ń ṣe mọ́sá gbà lọ́wọ́ wa.
وبارك اللهم في بلادنا وفي أسرتنا وفي تجارتنا واردنا وارض عنا يا أرحم الراحمين يا رب العالمين.
Fàlùbáríkà sí ìlú wa Ọlọ́run. Fàlùbáríkà sínú ẹbí wa. Fàlùbáríkà sínú òwò wa. Ọlọ́run yọ́nú sí wa, jẹ́ àgbà lọ́wọ́ Ọlọ́run. Ọba kẹ́ni wa Ọlọ́run, ọba àgbáńlá ayé ni wa
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله.
رمضان